Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o ní gbogbo ibi tí ẹ bá ti ń wò mí. Èmi ọmọ yín náà ni, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa ṣòyìn. Your one and only baby of Yorùbá Nation, of Yorùbá Nation. Èmi náà ni mo tún dé o. Gẹ́gẹ́ bí mo ti ṣe sọ fún ẹ̀yin àti ìsẹ̀yìn bàbá mi wípé lórí platform ti tèmi, kò sí program tí mi ò lè gbé, kò sí program tí mi ò lè ṣe, níwọ̀nba ìgbà tí mi ò ti gbé signboard síta wípé nítorí ìdí kan rèé o tí mo fi ṣí platform mi. Mo wá fẹ́ fi àsìkò yìí bẹ̀ gbogbo ẹ̀yin màmá, ẹ̀yin bàbá mi tí ẹ̀ ń wo program mi, tẹ̀dẹ̀ ń share ẹ̀. Mo fẹ́ fi bẹ̀ yín pé gbogbo program tí n bá ti ń gbé wá, ẹ mọ̀ bá mi fìfẹ́ gbà, ẹ mọ̀ bá mi fìfẹ́ jẹ́. Mo dẹ̀ wá tún wá fẹ́ kẹ́ rántí wípé kágbà tó tó dáyé, kíní kan lẹ́dìyẹ ń jẹ. Ẹ má bínú o, tó tó ṣe bí òwe, mi ò tó pa òwe níwájú gbogbo ẹ̀yin màmá mi àti ẹ̀yin bàbá mi. Ọmọ kọlẹ̀ káàárọ̀ oòjíire, àwọn ọmọ kan ni mò ń bá wí o, ẹ̀ kì í ṣàwọn ọmọ àlè o. Mi ò tó pa òwe níwájú yín. Mo fẹ́ kẹ́ rántí wípé kágbà tó tó dáyé, kíní kan lẹ́dìyẹ ń jẹ. Kí n tó bẹ̀rẹ̀ struggle Yorùbá Nation ni mo ti ṣí platform mi. Ẹ lọ wo àwọn program mi látilẹ̀. Kò sí program tí mi ò kí ń ṣe, kò sí program tí mi ò kí ń dá sí. Mo ń ṣe marriage counseling, mo dẹ̀ ń ṣe true life story, mo dẹ̀ tún ṣe blogging. Ẹni tó bá sáwá bá mi pé tó Lady K, ẹ gbà mí o, wọ́n fẹ́ yàn mí jẹ o, àbí ìyà kan jẹ òun o, àbí lágbájá fọwọ́ lágbá òun lójú, èmi Lady K máa ṣe program wọn. Mo máa ń ṣe gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tàtà, gẹ́gẹ́ bí ọmọ ọkọ ilẹ̀ káàárọ̀ oòjíire, èmi máa ń ṣe. So mo bẹ̀ gbogbo ẹ̀yin màmá màmá, ẹ̀yin bàbá bàbá, kó tó di wípé màá play fídíò tí mo gbé wá ni mo ṣe ń sọ ilé ìṣáájú, kẹ má wò pé a èwo tó ní tí Lady K nínú ọ̀rọ̀ tó wà lẹ ẹjọ́ tó rí tọ́ Ọlọ́run. Àìbá wọn sí níbẹ̀ láì bá wọn dá sí o. Kò sí nǹkan tí mi ò lè play lórí platform mi, kò sí program tí mi ò lè gbé wá. Bí babaláwo gbé tiẹ̀ wá, máa gbé wá. Bí pásítọ̀ gbé tiẹ̀ wá, máa gbé wá. Bí mùsùlùmí gbé tiwọn wá, máa gbé wá. Bí tí ò ṣe babaláwo, tí ò ṣe mùsùlùmí, tí ò ṣe pásítọ̀, bó bá gbé wá, máa gbé wá. Níwọ̀n gba àgbà tí mo ti pera mi ní media presenter, àṣì media ti tèmi fún one particular program. So mo bẹ̀ yín, mo rọ̀ yín wípé ẹ Lady K bọ́lẹ̀ ní program kan, ẹjọ́ torí tọlọ́run, mo fi ọ́nà Olódùmarè bẹ̀ yín. Ibi táyé bá yí sí lèmi Lady K Ìfẹ́ Olúwa ṣò ni màá bá wọn yí sí. Bẹ́ẹ̀ ni èmi náà bá wọn yí síbẹ̀. Ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, mo rọ̀ yín. Nísìnyí, jẹ́ ká wá padà sórí tí mo wá tún wá gbé wá. Ẹ wo bọ́rọ̀ yìí ṣe lọ, ẹ wo bó ṣe lọ, like play like play. Ẹ wo bí gbogbo program yìí ṣe lọ. Ẹ jọ̀ọ́, ẹ má drop comment, ẹ má bu anybody. Àti Sister Yinka TNT àti Mama Esabod, mo fìyọ́nú Olódùmarè bẹ̀ yín. Àwọn méjèèjì, màmá mi ni wọ́n. Ohun tó ní kálukú wa kàn gbé dání ló yàtọ̀tọ̀. Mo dẹ̀ tún lè sọ pé ohun tó ní kálukú wa gbé dání ó tún papọ̀. Iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ la jọ ń ṣe. Ṣùgbọ́n àǹtí Yinka TNT, Màmá Esabod, Màmí Aláṣàbí, ẹ jọ̀ọ́, torí tọlọ́run, ẹ má drop comment bú wọn. Ìmọ̀ràn ní kẹ́ mo fẹ́ kẹ́ bá mi fún Sister Yinka sí comment section, because ẹ à ń pọ̀rọ̀ ìlówè, ó ti ń láró nínú, like play like play. Ọ̀rọ̀ yẹn ti ń ṣe kí ni, ó ti ń kọjá bẹ́ẹ̀, ó ti ń lọ. Àwọn méjèèjì kẹ̀dẹ̀ nìyí ẹ tí wọ́n sọ̀rọ̀, ìfẹ́ ará ìlú náà ni wọ́n ní, ìfẹ́ àwọn tí wọ́n ń fight fún òun ni wọ́n ní. Ṣùgbọ́n kẹ́yìn ọkọ̀ lè máa mọ bó ṣe ń lọ, torí kì í ṣe gbogbo yín lẹ ní time àti nọ́jà ẹ láti nọ́jà lórí social media. Ṣùgbọ́n Lady K ní time àti nọ́jà ní 2024. Ẹ̀yin náà kúkú mọ̀ ṣẹ̀tẹ̀ wá rígbà tí mo wà Nàìjíríà ni mo sọ pé à kásùnkájí Nàìjíríà Enterprise. Ṣe wá rí ti Canada tí mo kàn sí, ó dijọ́ tí working permit mi bá ready kí n tó bọ́ lọ́wọ́ Kásùnkájí Canada Enterprises. So any program lọ́wọ́ yẹn ní ọjà, èmi gan lọ́nà kiri lórí social media, látara wípé kí ni mo fẹ́ máa gbé wá fẹ̀yìn yẹ́yìn bàbá mi lórí platform mi náà, kẹ́ máa mọ bó ṣe ń lọ, torí ẹ̀ ráyè àti nájà, iṣẹ́ ò jẹ́, iṣẹ́ ò dẹ̀ ní dìṣẹ́ mọ́ yín lọ́wọ́. Ẹ bá mi gbójú ayọ̀ sókè, ẹ bá mi gbọ́ bó ṣe ń lọ látọ̀dọ̀ Sister Yinka TNT àti Màámi Aláṣàbí, Aláṣàbí mi ọ̀wọ́n. Ẹ bá ń gbọ́ bó ṣe ń lọ.
Ojú làgbà máa ń yá.
Ẹ no, ibẹ̀ kọ́ la máa ti bẹ̀rẹ̀. Sister Yinka, ẹ jẹ́ ká mú láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ní ká ti mú. Ó yá, Ẹ bá wa gbóhùn sókè.
Ẹ kalẹ̀, ẹ kalẹ̀, ẹ kú dédé wòye gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe ṣe dáadáa ni mo bá yín.
Ẹ bá wa gbọ́ ọ bó ṣe ń lọ o.
Fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń pè mí àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń sọ wípé kí má dáhùn, kí má dáhùn.
Kẹ́ lè mọ ibi tí ọ̀rọ̀ MC àti Sego àti kí ló ti pè ẹ Koko Zaria, kẹ́ lè wo ibi tó ti dé nínú ìgboro ayé.
Màmá Esabod kì í ṣe eégún. Màmá Esabod ní sọ pé kó má sọ tẹnu ẹ̀. Mo ti sọ fún ẹ, ọ̀rọ̀ tó wá fẹ́ jáde lẹ́nu ẹ̀, bóyá ó fẹ́ wá yọ obì nínú àpò ni àbó fẹ́ yọ idà nínú àkọ́, ìyẹn ló matter.
Ẹ ó yá, ẹja gbọ́.
Kò sí ẹ̀dá kan láyé lábẹ́ ọ̀run yìí tó máa ní kó má sọ tiẹ̀. Báwo ni àgbékalẹ̀ ọ̀rọ̀ ẹ ṣe wá rí ni? Màmá Esabod.
Mo máa ń kẹ́kọ̀ọ́ gan lára àwọn ìyá méjèèjì yìí gan. Àwọn méjèèjì, mo love wọn gan, mi ì dẹ̀ lè love wọn less.
Ó yẹ kó tó bá ti gba odidi ọmọ, ó yẹ kó lè gba èèyàn, ó yẹ kó lè gba ọ̀rọ̀.
Kó gba sùúrù gan pàápàá.
Ojú làgbà máa ń yá. Kò yẹ kí àgbà kó máa yá ẹnu. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí níwájú ọba ayé àti ọ̀run, tí ìyá mi bá ń ṣe àwọn nǹkan kan tí ṣe mọ̀ pé nígbà tá a bá kéré, ẹ̀yin ìyá wa lẹ̀ ń tọ́ wa. Tá ẹ bá ti ń dàgbà, àwọn ọmọ yín la máa máa tọ́ yín. So tí ìyá mi bá ṣe àwọn nǹkan kan tí n bá fẹ́ sọ pé bóyá màmá báyìí ni Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí,
Ẹ má bá mi ṣí ẹ̀. Ẹ má bẹ́ẹ̀ bú o, mo fi ọdún Ọlọ́run bẹ̀ yín. Ẹ má bu Sister Yinka o, ìyá mi lọ́jẹ́ o.
bí mo ṣe nífẹ̀ẹ́ yín, bí mo ṣe
Ìyá mi ni wọ́n o. Ẹ má bú màmí Esabod o, ẹ má bú Aláṣàbí o, mo fọlọ́ bẹ̀ yín o.
Mo rí pé ẹ sọ jánu ẹ̀ ràgà.
Mo kàn fẹ́ kẹ́ mọ ibi tí ọ̀rọ̀ àwọn Koko Zaria àti MC, ibi tó dé dúró, bó ṣe ń lọ ẹ̀hẹ́ ló jẹ́ gbé wá. Ok, ohun tó ń bí sílẹ̀.
Ẹ ní gbé mi síta kẹ́ ẹ máa tẹ́ ẹ tí ì béèrè, tẹ́ ẹ tí ì mọ nǹkan tó ṣẹlẹ̀, kẹ́ ẹ máa bú mi, kẹ́ ẹ máa pè mí lálábòsí, kẹ́ ẹ máa ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. Tẹ́ ẹ dẹ̀ mọ̀ wípé wọn ò bí pọ̀n rí ìyáláyà mi rè. Bẹ́ẹ̀ bá pè mí lọ́wọ́ kan pé Yínká, mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀? Ẹ mọ̀ pé màá ṣàlàyé fún yín.
Kábíyèsí.
Màmá mi kì í bẹ̀rù ẹ̀dá Ọlọ́run kan, mo máa ń rí gàdì ni. Yíyú ẹkùn mi náà kò dẹ̀ ń ṣe tójó ẹ̀kọ́ nìyí.
Ọ̀gá o.
Ìyálẹ̀ jẹ́ sí mi. Mi ò gbúdọ̀ fi ibi tó bá ti pè lórí mi gbúdọ̀ fi tẹ̀lẹ̀. Àmọ́ Bíbélì tó sọ wípé ẹ̀yin ọmọ, ẹ gbọ́rọ̀ sí àwọn òbí yín lẹ́nu, Bíbélì náà ló padà sọ pé ẹ̀yin òbí, ẹ má ṣe mú àwọn ọmọ yín bínú. Lóòótọ́ ìyálẹ̀ jẹ́ sí mi.
Báìbù pé gan.
Àmọ́ Màmá tó bí mi ò ní pè mí lórúkọ, orúkọ ọmọ mi ló máa fi pè mí.
Kùránì náà pé.
Ọmọ máa ń dàgbà kọjá ẹgbà màmá.
Èmi ọmọ yìí gan, orúkọ ọmọ nìyá mi fi ń pè mí.
Nígbà tẹ́ bá ń pè mí ìyá over 50 níta, tẹ́ ń pè mí ní alábòsí láì béèrè pé kí ni mo ṣe. Màmá, mo sọ fún yín níta lójú ìta gbangba, mo ní mi ò lọ́tàá.
Gbèsè yẹn gan lèmi gan fẹ́ máa gbé sí.
Èmi ò kí ń ṣe àbùkù mẹ́kan tí ó jẹ́ pé wèrè oore pé aṣiwèrè gbàgbé oore.
Ìfẹ́ lọ́tà. Gbogbo àwọn ọ̀tá àtẹ̀yìnwá máa dúró pẹ̀lú wọn.
Oore tẹ́ ẹ ṣe fún mi, mi ò lè gbàgbé láíláí.
Ọlọ́run ti gbèjà mi jà, so kí ni mo fẹ́ báyọ̀ jà fún?
Nígbà tí ogun pọ̀ lórí mi, ẹ dìde fún mi.
Oh.
Bẹ́ẹ̀ náà ni oore yẹn tí mi ò fi lè gbàgbé ẹ màmá Adébímpé láíláí.
Ìyá.
Mo dẹ̀ sọ bí ẹ ṣe wà yìí, màmá, mo mọ̀ pé you are the type tó jẹ́ wípé bẹ́ ẹ bá ń báyàn jà, kò sí tó kàn yàn ẹ̀yin pẹ̀lú bóyá téèyàn yẹn bá ń bẹ́ lòmíì ṣe, provided tí ò bá kí ni màmá ṣe àbòsí yín fún, kí ni àbòsí bẹ́ẹ̀ ṣe jẹ́ sí mi, bí mi ṣe lè gbàgbé oore yín, mi ṣe lè gbàgbé oore màmá Adébímpé. Màmá Adébímpé ọlọ́rọ̀ mi, wọ́n máa ń pè mí, wọ́n máa àmì èmi náà máa ń pè wọ́n. Tó bá gbúròó mi, wọ́n máa pè. Gbogbo ìgbà tí ogun le, wọ́n jáde fún mi gẹ́gẹ́ bẹ́ẹ̀ yìí náà ṣe jáde fún mi nígbà tí ogun le. Gbogbo èèyàn lọ̀rẹ́ mi. Mo ṣe orí Orí birthday fún yín, bẹ́ẹ̀ náà ni mo ṣe fún màmá Débímpé, bẹ́ẹ̀ náà ni mo ṣe fún Lizzy Anjorin.
Abiyamọ ni màmá ẹ sábọ̀.
Lizzy Anjorin mi ìrẹsẹ̀ rí, kò ṣẹ̀mí rí, mi ò kò tàṣàgẹ̀rẹ̀ rí. Ẹni mo mọ̀ pé ó ń ṣe nǹkan fáwọn ọmọ yín. Relationship tẹ̀yìn àti àwọn people yìí ní ó yàtọ̀ sí relationship tẹ̀yìn àti wọn ní àti tẹ̀yìn àti wọn ní. The fact pé wọ́n jẹ́ ọ̀tá fún yín, wọn ò kì í ṣọ̀tá tèmi. Bí ẹ̀yin náà bá jẹ́ ọ̀tá fẹ́lòmíì, ẹ̀ kì í ṣe ọ̀tá tèmi. Ọ̀rẹ́ mi ni gbogbo ayé, ẹnìkan kì í ṣe ọ̀tá mi lórí ìkànnì yìí. Mi ìdẹ̀ dídì lọ ẹni gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe sọ, ẹni tó bá níbi tí mo ti sọ̀rọ̀ yín láburú tí ò bá gbé síta, ayé ẹ̀ máa bàjẹ́, Ọlọ́run ò ní jẹ́ fún un.
Èpèrè o.
Màmá Débímpé, gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń bá mi sọ̀rọ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń check on me, gẹ́gẹ́ bí wọ́n ṣe jẹ́ sí mi, wọ́n rí show tí mo ṣe.
Wọ́n ní ẹ gbé síta o.
Wọ́n dẹ̀ pè mí pé, "Yínká, kí ló ṣẹlẹ̀?" Ṣé bó ṣe pè mí pé, "Yínká, kí ló ṣẹlẹ̀?" yẹn, Kí n má sọ fún wọn wípé, "Ah, mi mọ nǹkan tí mo ṣe fún màmá, màmá ń bú mi, mi mọ tí mo ṣe fún wọn." Ẹsẹ̀kẹsẹ̀ wọ́n dẹ̀ ní màá mummy ẹ ni Esabod like ẹ, ìwọ náà dẹ̀ like ẹ, fọwọ́wọ́nú. And that was it. Pẹ̀lú obìnrin yẹn, pẹ̀lú mummy Adébímpé, mo mọ̀ pé mummy Adébímpé ò lè wá pè yín. In tó mú mi pé mummy Lọrẹ Martins àti olórí Comfort Ọláìyá ni pé nígbà tí àwọn nǹkan kan ṣẹlẹ̀ tẹ́ ẹ bú mi níjọ́ náà lọ́hùn, wọ́n wà lára àwọn tó pacify mi, tó ní kí n ṣáà ní sùúrù, gbogbo nǹkan tí màmá sọ, màmá ò mí nẹ̀, kí màmá like mi, kí n ní sùúrù. Nǹkan òun ló mú mi pè wọ́n lẹ́ni pé kí ni mo ṣe fún màmá? Màmá, kí ni mo wá fi ṣe àbòsí ń bẹ̀? Tẹ̀lé àwọn èèyàn sọ pé alábòsí ni mí, àwọn kinní kan wọ́n sọ pé alábòsí ni màmá. Tẹ bá
Àwọn rúsídà ènìyàn ni, àwọn ló máa ń sọ bẹ́ẹ̀.
Bí àbúrò, bí ọmọ yín ni.
Àwọn tí wọ́n fẹ́ gbúrò ayọ̀ síyàn.
Aṣọ ilé ẹ̀ ní sasíta. Àwọn máa ń gbá wọn nígbọ̀wọ́ ni ipá tá a pọ̀ mọ́ ọ̀gbẹ̀rí àgùdọ̀ pọ̀ máa wọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ mi ṣe gbé yín lórí tí mo rìn wò yín bíi màmá, tí n bá ṣẹ̀yìn, ẹlẹ́tọ̀ọ́, ẹ lágbára láti lè pè mí pé Yínká, bá mi sọ̀rọ̀. Ọkẹ́ tiẹ̀ lọ sórí kíníkẹ́ ní Yínká, àwọn ọmọ onímú gogoro yìí, ìwọ ọmọ ọlọ́pọ̀ orí mẹ́sàn pọ̀ pè mí o, ó ti ṣẹ̀ mí, kó wá jẹ gbà.
Ọ̀pọ̀ orí bíi tèmi náà.
Ẹ lè tú mi sí ẹ gbogbo Wò níta.
Ẹ̀bùn lọ́pọ̀ orí o.
Nígbà wo lẹ wá fẹ́ daṣọ bò mí? Tẹ́ bá bí mi, tí n bá jẹ́ ọmọ, tí mo bá bí mo ṣe gún yín gẹ́gẹ́ bí ìyá, pẹ́pẹ́yẹ máa ń dà, ó máa ń ràgàbọ̀ ọmọ ẹni, ẹ̀yin ń tú mi síta ni, ẹ̀ ń jẹ́ ti tókùn lọ́rùn mi.
Kàbíyèsí.
Tí bá mu àná lẹ ṣe bú mi, tẹ́ bẹ̀ mí léde, ẹ tún ti bú mi lálẹ́ yìí pé èmi alábòsí. Kí ni mo fi ṣàbòsí? Pẹ́pẹ́yẹ máa ń ràgàbọ̀ ọmọ ẹni, ẹni wọ́n fènìyàn mímọ̀ sọ̀rọ̀. Màmá, gbogbo wa là ń fènìyàn mímọ̀ sọ̀rọ̀. Lára ìfènìyàn mímọ̀ sọ̀rọ̀ títí kọra stars tí wọ́n ń fún wa lórí ìkànnì yìí, torí àfènìyàn mímọ̀ sọ̀rọ̀ ni.
Ẹ jẹ́ mọ̀ tí bá fẹ́nìyàn mímọ̀ sọ̀rọ̀, ẹ ra super sticker fún mi o, ẹ bá ń tẹ̀ sí ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá mi. Kí n tẹ̀ mọ̀ bóyá èmi náà fẹ́yàn mímọ̀ sọ̀rọ̀.
Even ẹ̀ ń ta ọjà, wọ́n ń rà lọ́wọ́ yín. Oníkálukú ò lè máa ta ọjà kó máa dájẹ́ wípé àwọn ènìyàn ń ra ọjà lọ́wọ́ yín, ènìyàn lẹ́ fi sọ̀rọ̀. Ẹ mọ̀ pé mi gbọ́ Yorùbá dáadáa, màmá, mo gbọ́ Yorùbá dáadáa. Ẹ sọ lórí platform mi lánàá, ẹni èmi fẹ́ mo fẹ́ ènìyàn sọ̀rọ̀, ẹ̀yin náà fẹ́ ènìyàn sọ̀rọ̀. Tẹ́ ẹ bá mọ̀, àwọn tó ń fún yín ní star, ènìyàn ni wọ́n, ẹ fi wọ́n sọ̀rọ̀ ni. Àwọn tó fún yín ní lion lórí kíní TikTok lánàá, ènìyàn ni wọ́n, ẹ fi wọ́n sọ̀rọ̀
Ẹ fún mi super sticker lórí program yìí o. Ẹ mọ̀ pé mi ìbéèrè rí lórí program kéékèèké báyìí. Ẹ fún mi super sticker kébì náà fẹ́nìyàn mímọ̀ sọ̀rọ̀ o.
Láyé tó máa lóun ò nídìí ènìyàn, bá ṣe nídìí ènìyàn ló yàtọ̀ síra wọn. Igi kan kì í dágbó ṣe. Màmá, ẹ má ṣe báyìí. Ẹ ń pè mí lálábòsí. Àbòsí wo ni mo ṣe? Ẹni tó bá ní mo sọ̀rọ̀ yín, mo gbé òun, mo sọ̀rọ̀ yín, ká kó tí ò bá gbé síta, Ọlọ́run ò ní jẹ́ fún ẹ̀ẹ́dẹ̀ máa bá mi sọ̀rọ̀ níta gbangba. Mi kì í ṣọmọdé, mo ti ní ọmọ tó dó, mo ti ní ọmọ tó ń dóòyàn. Ìyá tó bí mi gan ò pè mí lórúkọ mọ́, orúkọ àwọn ọmọ mi ló fi ń pè mí. Tí n bá ṣẹ̀yìn, ọ̀tọ̀ ni, mo ti bẹ̀ yín. Ẹni kò lè mú tọwọ́, ẹni kò lè sá ó sá, ẹni kò lè mú tọwọ́ ẹ̀ ló mú tọwọ́ ẹ̀ lẹ̀. Kí lẹ tún fẹ́ kó lè ṣe, màmá? Kí lẹ tún fẹ́ kí n ṣe fún yín?
Ẹ má bínú àti
Tí n bá tiẹ̀ ṣẹ̀yìn, ṣe lè pè mí sẹ́yìn ni?
Màmá Aláṣàbí, ẹ má bínú. Ẹ̀yin méjèèjì, ẹ má bínú.
Tí bá tiẹ̀ wá, tí ìbá wá kọjá àbáwí, ṣé ẹ lè pè mí pé, à màmá wá, mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀? Adé, màmá mi Adébímpé, ìyá mi ni. Lizzy Anjorin mo ń sọ, kì í ṣọ̀tá mi, àbúrò ló jẹ́ sí mi.
Ó dojú ẹ̀.
Mi ò lẹ́sẹ̀ rí. Ṣé ti bá dọ̀rùn torí pé wọ́n ti ní ẹ̀yà tí wọ́n ti ní problem, kí má kò ṣeé ṣe kí wọ́n sọ pé torí pé àwọn èèyàn bẹ́yìn àti àwọn èèyàn ṣe ní kí wọ́n ní màmá Esabod ń ṣe màmá mi mọ́, mi lè sọ bẹ́ẹ̀.
Ọ̀gá o, social media.
Torí Oore tó oore bá pẹ́ lọ́wọ́ tèmi, aṣiwèrè tèmi ò kí ń gbàgbé oore. Torí gbà tí ojú ń pọ́n igún mi, àwòdì yín, àwòdì mọ́mi Adébímpé bá mi rà. Kò sẹ́ni tí mo lè kọ̀yìn sí nínú àwọn méjèèjì, nínú ẹ̀yìn méjèèjì àti Lizzy Anjorin. Lizzy ò kì í ṣọ̀tá mi. Ìjọ́ wo ni mo ti bá sọ̀rọ̀ gbẹ̀yìn? When time tí kíní sáìnù kí kíní àlùjọ ṣẹlẹ̀ ẹ̀ ó tán. Àbígbà tí mo lọ sẹ́kọ̀ọ́ ní April tó yẹ kí n lọ rí tí mi ò ráyè. Kò kí kò Kò lẹ́sẹ̀ mi, mi ò lẹ́sẹ̀ ẹni yóò torí pé ó gbọ́ ọmọ yín kinní kan, ọwọ́ ni mo jẹ́ gan ọmọ yẹn gan. Àwọn family mi bá mi wí nǹkan tí mo nítorí pé kó má bàa sọ̀rọ̀ náà, mo deny ọmọ kékeré. Ọmọ yẹn wáyé ayé ẹ ti ẹ ní nà án. Mo deny ọmọ kékeré níta gbangba. Òun ni mo ṣe fi orin láti fi túbá fún ọmọ yẹn. Ọmọ yẹn ò lẹ́sẹ̀ mi, èmi ni mo ṣe ọmọ yẹn.
Hey. Ọ̀gá.
Màmá, kí ni mo ṣe fún yín? Mi ò lè sọ̀rọ̀ sí yín. Ẹ dẹ̀ máa bọ́ síta, ẹ máa sọ irun funfun tí ń mú lórí mi. Mi ò ń ṣọmọdé, mo ti ní irun funfun. Tẹ bá rí orí mi, mo dá iye ẹ̀ ní. Mi ò ń ṣọmọdé. Tẹ bá rí irùngbọ̀n mi funfun tí yọ ń bẹ, ẹ dẹ̀ máa bá mi sọ̀rọ̀ bí ọmọ àgbésápá lọ sóko. Kódà kódà tábàtà, kò dáa, kò dáa, kò dáa. Bíbélì ni má ṣe mú àwọn ọmọ yín bínú. Ẹ ti mú mi bínú, màmá. Ọmọ ni mo jẹ́ sí, ṣùgbọ́n ẹ ti mú mi bínú. Mi ìlẹ̀ tí torí ti yín. Irú mọ̀mí Adébímpé tí yẹ pé ìjọ òun mo ti bá yín sọ̀rọ̀ gbẹ̀yìn, màmá. Mọ̀mí Adébímpé, bí ò bá gbúròó mi láàrin ọ̀sẹ̀ kan, báwo ni o ṣe wà o? Gbogbo ìgbà tí ogun threesome yẹn jáde, obìnrin yẹn ń pè mí every 2 2 days tó ń ṣàdúrà fún mi lórí fóònù. Àbí ẹ mọ̀ pé ogun yẹn kò ń ṣe ogun kékeré?
Hey, ogun social media.
Ó ṣe ogun kékeré.
Hey, ọmọ náà tí ó bá lọ́kàn á gbẹ wá ni.
Ọlọ́run ló Àgbàlá òjò
Ah, ẹ̀yin abiyamọ, ẹ̀ ní ríjà social media.
Onílé ni ò gbà fún un.
Hey, ẹ̀ ní ríjà social media o. Ọlọ́lá ló gbé wa ró báyìí.
Màmá yẹn ló máa pè mí lóòrèkóòrè, ló máa bá mi sọ̀rọ̀, ló máa ṣàdúrà fún mi. Ṣé kí wá sọ wípé oore pé aṣiwèrè mi gbàgbé oore ni?
Hey,
Nígbà tí wọ́n rí ṣòótọ́ pè mí pé kí ló ṣẹlẹ̀, tí mo dẹ̀ ní mi mọ nǹkan tí mo ṣe fún màmá, wọ́n dẹ̀ tún ṣe ń pacify mi pé no, ó mọ̀ pé màmá love ẹ, ìwọ náà dẹ̀ love màmá, ìjà ìyá àtọmọ ni, má worry, má kàkún o. Èmi àti wọn dẹ̀ sọ jù yẹn lọ. Ẹni tí mo mọ̀ pé mo dídì bá sọ̀rọ̀ lẹ́yìn òun ni Lọrẹ Martins àti Ọláìyá. Wọ́n dẹ̀ sọ fún mi pé wọ́n máa pè yín. Tí n bá fẹ́ ṣàbòsí mọ́ ṣe láwọn fẹ́ pè yín, Maria, ẹ má pè wọ́n, ẹ má pè wọ́n o, mo kàn ní kí n sọ fún yín ni o. Wọ́n sọ fún mi pé wọ́n máa pè yín. Kódà wọ́n sọ fún mi, olórí ọkọ fọ́ọ̀tì ní kí n pè yín. Mo ní mo ò ní pè yín. Pé màmá ló yẹ kó pè mí, torí màmá ni màmá, ipò màmá ni màmá wà. Tó bá wá pè mí, tó bá ní mo ṣẹ̀, tí n bá wá apologize, nǹkan tó bá wù wọ́n ni kó ṣe fún mi. Màmá, kò dáa, pàá lè ní pàá lọ́la, ojú náà bá fọ́, ràbàràbà ló ń dà. Kí ni mo ṣe fún yín? Ṣé kí wá gbà pé oyè tó kára ìwò ó ti fẹ́ kára ẹdẹ mi ni?
Kò ní kàn yín lágbára Ọlọ́run. Àti Yínká, ẹ má sọ̀rọ̀ lọ́bẹ̀. Kò ní kàn yín láṣẹ Èdùmàrè, kò ní kàn yín.
Kí ni mo ṣe? Ẹ bó síta, ẹ pè mí lálábòsí. Àwọn ọ̀rọ̀ tí àwọn tí ẹ tó bí mi ẹni tó bí mi tó ṣu mí ò lè sọ fún mi.
Kò ní kàn yín torí kì í ṣe oyè gidi. Kò ní kàn yín. Àti Yínká, mo bá yín ṣàdúrà.
Ẹ dẹ̀ sọ sí mi níta gbangba, ẹ ń tú mi láṣọ síta. Every little thing, ẹ wá bú mi. Mo dẹ̀ ń sọ pé mi ò èmi ò wọn ò kọ́ mi bẹ́ẹ̀. Tí bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, bí mo ṣe lè bá ìyá mi sọ̀rọ̀, mo sì ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Tí ìyá mi bá ṣe nǹkan tó ṣe pé kí ni, màá máa rán wọn létí Ọlọ́run. Mo ń rán yín létí Ọlọ́run ni, màmá. Ẹ má jẹ́ kí n tara yín, ẹ má jẹ́ kí n tara yín dẹ́ṣẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mi ò ṣe é rí, mi ò wojú àgbàlagbà kan rí láyé mi, mi ò ṣe é rí. Gbogbo àwọn tó jẹ́ àwọn ẹ̀gbọ́n mi, tó jẹ́ àwọn ẹ̀ntí mi, kò sí tó máa sọ pé mo wojú wọn rí.
Àti Yínká, má ké.
Mi ìbú ẹ̀gbọ́n mi kankan bí mo ṣe ti dàgbà, mi ò lẹ́gbọ̀n kan tí mo fèsì tí mo bú rí.
Ṣé ẹ rógun social media?
Mi ò kò sẹ́gbọ́n kan, mi ì wojú ẹ̀gbọ́n mi kankan rí, kò dẹ̀ sábúrò mi tó wojú mi rí. Màmá, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má fa ègún sí mi lórí, please. Ẹ ti ń push mi jù, ẹ ti ń push mi jù. Ẹ ti ń push mi.
Má ṣe.
Mi ò ṣe rí, mi ò búyàn rí, mi ò bú àwọn ẹ̀gbọ́n mi rí, mi ò bú àǹtí mi rí, mi ẹ ti ń push mi, please.
Ah. Ah, ogun social media kò ní ja gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí. Ogun social media kò ní jẹ gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ aṣíwájú fún wa lórí social media. Ẹ̀yin tẹ́ tún wá kí n ṣe speaker, ogun social media ò ní jà yín. Ogun social media ò ṣogun kékeré o. Ogun social media tó bá gbá ẹ mú, tí o ò bá ní Ọlọ́run, ó máa fún ẹ gbẹ. Ogun social media tó bá gbàyàn mú, tí èèyàn ò bá ní Ọlọ́run, ó máa fún yàn gbẹ. Ìyá mi Yínká TNT, ìyá mi Aláṣàbí, abiyamọ tòótọ́ nìyọ́ o. Aláṣàbí, ìwà pẹ́ láyé. Mo like orin yẹn dápọ̀. Àwọn èèyàn máa wò pé ẹ́ Ṣé pé Lady K fẹ́ràn yẹn Esabod, mo like wọn dákú. I don't just know why. Àwọn kan wà lórí social media, mo ti máa ń sọ láti ìgbà tí mo ti ń ṣe program. I just love them and I keep on loving them. Èmi àti wọn ò dẹ̀ sọ̀rọ̀ rí. Èmi àti Sister Yinka nìkan la sọ̀rọ̀ rí. That was ìgbà case Ta lọ́lọ́run tá dẹ̀ ti sọ̀rọ̀ last kí Ta lọ́lọ́run tó jáde náà ni. Mo rántí pé last call tí mo pè wọ́n, èmi tẹ̀ ní mo pè wọ́n pé kọjọ, mo nídìí account number màmá Ta lọ́lọ́run or phone number wọn, phone number màmá Ta lọ́lọ́run, phone number màmá Ta lọ́lọ́run ni mo béèrè gbà yẹn pé àwọn fans ni wọ́n dẹ̀ ń pè mí gbà yẹn wípé àwọn fẹ́ fún màmá yìí lówó. Mo rò pé ta ni mo lè pe o tó lè bá wa get phone number màmá àbí account number wa màmá Ta lọ́lọ́run. Mo wá fi pàtí Yinka tí ẹ̀ tán wá ní àkíjẹ́ káwọn sọ fún màmá náà. Ìjọ yẹn láti sọ̀rọ̀ last. Kódà mi tẹ padà pé wọ́n padà, and to God be the glory, mo rá àwọn èèyàn fún mi, mo kàn share, mo kàn send ẹ̀ sí wọn ni, kàn send ẹ̀ sí wọn ni. So àwọn gbogbo wọn, mo love wọn dákú. A lè má jọ máa jà fún the same thing o, ṣùgbọ́n sọ̀rọ̀ sọ̀rọ̀ jọ ni wá. Mi ò dẹ̀ bẹ́ lóun kó go orí social media kó já wọn. Kò sí àwọn tó ṣe gbàsgbòs lórí social media tí mo bá rí, ó máa ń ba ọ̀tá mi nínú jẹ́. Tẹ bá wọ̀ṣì nígbà tí ogun social media tó dìde sí mi, mi ò tètè sọ̀rọ̀, ẹkún ni mo máa wá sun. Ẹ lè testify sí ẹ̀yin tẹ máa ń pè mí pé Lady K, má sunkún mọ́. Excuse me, ogun social media ọ̀pọ̀ pé àwọn tó tẹ̀ wá gbógun tì mí, àwọn kéré, wọ́n below. Ẹ gbọ́, wọ́n kéré, wọ́n below. Àwa wọn àrí wọn lórí internet, àwọn tó dìde ogun tì mí. Upon that, mo máa ń wá sórí live show, màá wá kúnlẹ̀, màá wá máa sunkún, màá máa bẹ̀bẹ̀ pé ẹ má bú mi mọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má bú mi mọ́. Ìgbà tó yá báyìí, Olúwa, okun àtagbára tí máa fi fèsì wo, Olúwa gbé wọ̀ mí. Èmi náà ya gbá ẹ̀kẹ́ ọ̀tún, mo fi tòsì sí, mo jẹ́wọ́ fún wọn pé ògidì ọmọ ọkọ̀ Ìbàdàn ni mí. Mo jáde, àjọgbéra wa sáfọ́fọ́ ọtí ọ̀rọ̀ ẹnu ní ìjà ẹni ní. Mi ò bá yọ̀ jàjà ògùn, mi ò bá yọ̀ jàjà Olúwa pa kò gbọdọ̀ jí, àbí kí n máa mórúkọ ẹ kiri kọ́nà, àbí máa tẹ́ lọ́fà. I don't do it. Weapon mi, Bible gan sọ, ó ní ohun ìjà mi ní ẹnu mi, kí n fi béèrè má sì rí gbà. So ohun ìjà ti tèmi lórí social media, ẹnu ni. Tí bá dẹ̀ ti ṣe tán kámẹ́rà, tí mo ti sọ báyìí, tí mo ti jà báyìí, tí mo ti pa kámẹ́rà báyìí, bí síbi láì mo ti move on pẹ̀lú tèmi ni. Ṣùgbọ́n kì í ṣe ogun gidi. Òun ló fi jẹ́ pé tí bá rí ẹni tí ogun social media bá dìde sí, ha, ó mà máa ń dùn mí o. Àrà kó tẹ̀ tí wá jẹ́ àwọn tájọ wà lórí the same race, tájọ wà níbi iṣẹ́ kan náà, ó máa ń dùn mí gan o. Ju gbogbo ẹ lọ, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ má comment bú èèyàn kankan nínú àwọn méjèèjì o. Ẹ ní ṣòfò ọmọ o, wọn ò ní gbé ẹrù burúkú lé yín lórí. Ṣẹ́yìn tẹ́ máa fi comment, ẹ ṣàrà tẹ like, ẹ tẹ like, ẹ má comment bú yàn o. Tí ẹ bá ti lè sọ word of advice kẹ́kọ́ síbẹ̀, ẹ jọ̀ọ́, ẹ má comment bú èébú. Ẹ bá dẹ̀ gbé èébú, bọ́ bá gbé yín, bọ́ bá bẹ̀rẹ̀ sí ní ṣépè fún yín, alálàlálá kò káyé. Ẹ má bẹ́ èébú o, ẹ má bẹ́ èébú. Èmi ò gbé wá fún tìjà o. Mi ò ń ṣe ọ̀tá màámi Aláṣàbí Esabod, mi ò ń ṣe ọ̀tá màámi Yínká TNT. Ìyá mi làwọn méjèèjì, I'm not their enemy. Mo dẹ̀ gbàládùúrà wípé Ọlọ́run á bá mi pa iná ogun tó dìde láàrin wọn yìí. Àwọn méjèèjì wọn á padà gbọ́ra wọn yé, because ẹgbọ́n kan tá àǹtí yẹn sọ, so many things tó ti ṣẹlẹ̀ sáǹtí yẹn. Irú èmi tí mo jẹ́ ọmọ kékeré, mi ò lè gbá mọ́ra. Mo ṣẹ̀ṣẹ̀ ń bẹ́ lọ fún agbára ìgbémọ́ra ni. But àǹtí yẹn ṣe kí ni? Wọ́n hùwà ọmọ àgbà, ọmọ tó tọ́ léere, ọmọ tó gbẹ̀kọ́. Àgbàlagbà máa ń bọ́mọdé wí badly. Ẹ má bú yẹn Esabod, but tí àgbàlagbà bá ti fọwọ́ tún bọ́mọ wí, wọ́n á fi tòsì fà á mọ́ra atọ́ síbẹ̀. Màámi Aláṣàbí, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ìyá wa, àwòkọ́ṣe rere, aṣáájú rere lẹ jẹ́ fún wa lórí íńtánẹ́ẹ̀tì. Àti ìyá mi Yínká TNT, aṣáájú rere lẹ jẹ́ fún wa lórí íńtánẹ́ẹ̀tì. Mo fi Olódùmarè bẹ̀ yín méjèèjì, àjọṣepọ̀ yóò ní bàjẹ́. Ẹ̀yin méjèèjì, ẹ̀ sí nínú ẹni tí ó máa wo ọwọ́ ìkan kó tó ṣètò, kó tó rérò wò. No, no, ògo lẹ́yìn méjèèjì, ògo ni yín. Ẹ wá jọ, torí Ọlọ́run, ẹ jọ. Ẹ ṣe rí àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ kékèké, torí èmi náà ṣe sọ̀rọ̀sọ̀rọ̀ kékeré mọ́ o. Bí o tiẹ̀ ju máàkì kékeré báyìí, èmi náà ti ní nínú iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ yìí. Ẹ àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ kékèké ló lè máa fi orúkọ ẹ̀yin àgbà yẹn Trend tẹ́ bá dẹ̀ rí lórí social media when it comes to fracas, wọ́n fi orúkọ ẹ̀yin ìyá àgbàlagbà wọ̀nyẹn, wọ́n jẹ orúkọ, wọ́n jẹ ògo lára orúkọ yín, because tó bá gbé yín jáde báyìí, wọ́n máa rérò ṣáà ni. Ẹ̀dẹ̀ lọ́wọ́ gbogbo wọn, Facebook wọn wà monetize. Wọ́n jẹ ògo lára yín, oore ni wọ́n rí lára yín. Bí bá ṣe wù kọ́ bú yín tó kọ́ fi ń ṣe ṣóòtò, ṣé wọ́n gbowó ni? Ṣé wọ́n fowó yẹn ṣe nǹkan rí? Wọ́n fi ń ṣe wúre, wọ́n jẹ ògo lára yín ni. Ó túmọ̀ sí wípé Ọlọ́run ò bínú sí yín. Èpè wọn gbọ́ ò lè ràn yín, àṣàsí wọn ò lè ràn yín, because wọ́n gbé yín síta, wọ́n bú yín padà, wọ́n ṣe ṣòfò yín, wọ́n dẹ̀ gbowó, wọ́n náwó. Ká ní ìgbà tí ẹ bú wọn àbẹ́ bá wọn wí, wọ́n dákẹ́, wọn sọ̀rọ̀, ọ̀rá ń wòye, wọn ò fi yín pawó ni. Kọ́ wa máa ṣépè ní kọ̀ọ̀rọ̀ yàrá wa bẹ́ẹ̀ anywhere anywhere, àbí kọ́kọ́ máa wá pé tó gbogbo wọn tó bú mi tí mi ò ṣe kó rí báyìí fún ẹ, mo yọ̀ǹdẹ, mo fà yín lọ́lọ́ lọ́wọ́ lọ́ lè ṣe kí ni, lọ́ lè jẹ lọ ni wọ́n lè ṣe pé ló lè wọ̀nyí. But tó ti wá síta, ó ti fi yín pawó, ó ti fi yín pull crowd. So why? So ẹ̀yin ìyá méjèèjì, mo bẹ̀ yín, mo rọ̀ yín. Lady K yín, ọmọ yín ni mo jẹ́, mo wà fún gbogbo yín ni. Màmí Aláṣàbí, I love you. Sister Yinka TNT, ìyá mi Yinka TNT, I love you. Bó ṣe yẹ wípé ẹ tó mi bí lọ́mọ, but you are still my mother, because àwòkọ́ṣe rere ó wà lára yín. Kò sí ti bá àwọn program yín, àwọn ibi tó yẹ kéèyàn ti ṣe program tó jẹ́ pé ó máa mi ìfẹ́, ó ní word tí mo fẹ́ lò fún bẹ́ẹ̀ yẹn, ó máa lẹ́tíkẹ́, ẹ dẹ̀ ṣe pẹ̀lú sùúrù, ẹ dẹ̀ get out, ẹ kúrò bẹ̀. So gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, mo máa ń wò ó mọ́ yín lára, ó máa ń jẹ́ kí n tún nífẹ̀ẹ́ yín sí, ó máa ń jẹ́ kí n nífẹ̀ẹ́ yín gan gidi ní. Lágbára Ọlọ́run, ẹ̀yin méjèèjì, ẹ ti ga, ẹ̀ ní wálẹ̀, ọmọ ò ní kú mọ́ yín lọ́wọ́ láṣẹ Èdùmàrè, ọkọ ò ní kú mọ́ yín lórí, ẹ̀ ní gbókèrè ìbànújẹ́, ẹ̀ ní dológo àná. Bẹ́ẹ̀ ni, because kò sẹ́ni tó yẹ Ọlọ́run fúnra rẹ̀ ò lè mú. Ọlọ́run ò wá ní mú yín, Ọlọ́run ò ní bínú sí yín. Màmí Aláṣàbí, Ọlọ́run ò ní bínú sí yín. Màmí Yínká TNT, Ọlọ́run ò ní bínú sẹ́yìn méjèèjì. Ẹ jọ ara tá à ń sọ nìyẹn. Kí ló dá gbogbo eléyìí sílẹ̀ sí ọ̀rọ̀ Sego, Koko Zaria àti MC? Can you imagine? Kọ́lọ́ kó bá wa panú èṣù. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ̀yin tẹ́ bá wò mí for the first time, ẹ subscribe sí YouTube channel mi, ẹ tẹ notification bell mi. A máa máa mú wá lẹ́sẹsẹ o. Bó bá gba ti ká mú ti Màmí Aláṣàbí náà wá, á mú wá. Tó bá gba ti ká tún mú tẹlòmíì wá, á mú wá. Tó bá gba ti babaláwo, á gbé wá. Àáfà, á gbé wá. Pásítọ̀, á gbé wá. Pásítọ̀ ti bẹ̀ tán, à ń gbé titi wọn náà bọ̀ very soon. Gbogbo ẹ̀ la máa máa gbé wá lórí ìkànnì yìí, kẹbà má máa miss ẹ̀. Ṣẹ́yìn ẹ̀yin tẹ́ lè jókòó lọ wo long program, ẹ subscribe sí YouTube channel mi, ẹ tẹ notification bell. Subscribe yẹn kọ́ ló ṣe kókó, notification bell yín, notification bell yín ló ṣe kókó. Ẹ tàn sílẹ̀, ẹ subscribe, ẹ tẹ notification bell yín sílẹ̀, ẹ lè máa gbádùn tá a bá ṣe bá yín mú kókó wá. Ṣe mọ̀ pé a lè ṣe program ká má kọ́kọ́ rojọ́ pàtó lọ sóríṣiríṣi àtúnyàbàrà láàrin program àtúnṣe, but àwọn kókó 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 a máa mú wá fún yín ní ṣókíṣókí, ẹ máa gbọ́. Ẹ ṣé gan, ojú òní tì yín. Ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ wà ní ìlú Canada, ìlú Amẹ́ríkà, tí ẹ fẹ́ send owó sí ìlú Nàìjíríà, Lady K Ìfẹ́ Olúwaṣọ lórúkọ ti tèmi. Mo fìyọ́nú Olódùmarè bẹ̀yìn, ẹ lọ download Lemfi app, kẹ wá lo referral code mi tẹ́ ń wò lókè fídíò yìí, kẹ wá lò fi ṣe transfer, kẹ fi transfer owó sí Nàìjíríà. Ẹ gbọ́, ẹ fi transfer owó sí ìlú Nàìjíríà. Ṣẹ́rẹ́ yìí tẹ́ wà ní ìlú Amẹ́ríkà, tí ẹ bá ti ṣe first transaction sí ìlú Nàìjíríà, wọ́n máa fún yín ní bonus $20. Ẹ̀yin tẹ́ wà ní Canada, tí ẹ bá ti ṣe bonus sí ẹ tẹ́ bá ti ṣe transfer sí ìlú Nàìjíríà, wọ́n máa fún yín ní bonus $30, $30. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, mo rọ̀ yín. Ẹ àtẹ̀yìn fans Sister Yinka TNT tẹ́ wá wò mí, àtẹ̀yìn fans Màmí Aláṣàbí, àtẹ̀yìn fans mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi tẹ́ wá wo program mi, ẹ lọ download Lemfi app, Lemfi app. Ẹ̀yin tí UK náà, ẹ lọ download Lemfi app. Tẹ́ bá ti download Lemfi app, referral code tẹ́ bá fi send owó, òun ló wà lókè. Ẹ bá mi dòwò pọ̀, ẹ ṣàánú mi. Ṣe rí ẹ app tí mo ní kẹ́ lò yìí, ó wà secure, kì í ṣe tó máa fraud yín, kì í ṣe tó máa gbé yín lówó lọ. Exchange rate kẹ̀dẹ̀ ní, exchange rate wọn ló ṣì high jù nínú gbogbo exchange rate tó fi ń ṣẹ́ owó. Ṣẹ́bí tẹ́ bá ti install app yẹn, ẹ máa máa fúnra ara yín báyìí wòye exchange rate yẹn. Kì í ṣe pé ṣẹ̀ṣẹ̀ máa pe àwọn èèyàn pé à èló lọ ṣẹ́wó lọ́dọ̀ yín bẹ̀ yẹn, báwo lówó ṣe lọ́bẹ̀ yẹn. No, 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 débi tó máa máa cheat yín, ẹ̀yin fúnra yín máa máa rí. Ṣẹ́bí lọ́wọ́lọ́wọ́ tá à ń sọ ìtẹ́ bá gbọ́ hot cake, dọ́là hot gidi lọ́wọ́ báyìí sí. Weekend nìkan ni dọ́là máa ń wálẹ̀.
Tó bá tuntun ti lè di Monday báyìí, ó tuntun ti jápa nìyẹn. Ṣẹ̀dẹ̀ rí wíwálẹ̀ náà ní weekend, kò kí ju bíi $5, ₦5 ló máa fi wálẹ̀, ₦5, ₦2 ló máa fi wálẹ̀. Lẹ́yìn yẹn báyìí, ó máa lọ ni. Tó bá wálẹ̀ gan ní weekend, tó bá tún máa di Monday báyìí, á tún gbéra. Tẹ́ bá máa sùn, tẹ́ bá máa jíjọ Monday, ó ti gbé body padà, ó tuntun ti mú eré ẹ̀. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá mi dòwò pọ̀, ẹ ṣàánú mi, ẹ ṣàánú Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ lọ download Lemfi app, kẹ wá lo referral code tẹ́ wò lókè program yìí, kẹ fi send owó sí ìlú Nàìjíríà. Ẹ má tún wá gbàgbé, gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ ra product iléeṣẹ́ TL Natural Herbal, iléeṣẹ́ TL Natural Herbal, àwọn ń ṣe egbòogi àgúnmu. Àwọn product wọn nìyẹn, àgúnmu àti àgbo. Ṣẹwárẹ̀, ẹ̀yin tẹ́ bá ní diabetes, ẹ̀ tún gbúrò diabetes mọ́ nínú ayé yín. Ẹ̀yin tẹ́ ní high blood pressure, ó dohun ìgbàgbé, ẹ̀ tún bá sùn, ẹ̀ bá jí mọ́, ó máa fi àgọ́ ara yín sílẹ̀. Ẹ̀yin tó jẹ́ wípé ẹ̀ lè pakurumọ́, kẹ́ dó dáadáa, kẹ́ kóná bo váàbù ọmọbìnrin, kọ́mọbìnrin ṣẹ̀ṣẹ̀ ṣerú wọlé yín, kẹ́ bá pieces gbogbo ẹ̀ ibi tẹ́ bá ti gbó gìjìgìjì, kí gbogbo ẹ̀ scatter. Gbogbo ẹ̀yin tẹ́ bá lè ṣe bẹ́ẹ̀, ẹ pè mí lórí WhatsApp number mi tẹ́ wò lójú screen. Ẹ jẹ́ kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal, kẹ́ ọ́dà fún manpower. Dánwò ló bí ìyá ọ̀kẹ́rẹ́, ẹ tiẹ̀ lọ try yí ẹ̀ wò. Ọ́ ní dánwò kẹ́rí pé rere ni Olúwa. Ẹ dán Lady K wò, kẹ́rí wípé product gidi ní Lady K Ìfẹ́ Olúwa Show ló gbé wá fún yín. Bákan náà, ẹ̀yin tẹ́ wá tún wá ní big tummy, tẹ́ fẹ́ ya gbogbo ọ̀rá ikùn yín yẹn dànù, kíkùn yín kó pẹlẹbẹ, ẹ̀yin náà ẹ pè mí, iléeṣẹ́ TL náà ni. Ẹ̀yin tó jẹ́ wípé ara ríro, ibà, sọ́gun-sọ́gun, àtẹ́lẹsẹ̀ máa ń kọ yín, gbogbo egungun máa ń ro yín, ẹ pè mí, iléeṣẹ́ TL ló lè ṣe. Ẹ̀yin tó wá jẹ́ pé waist pain, back pain, ẹlòmíì ò lè jókòó lọ títí, ó máa fò dìde ni. Ẹlòmíì ò lè jókòó 1 hour, á ti máa rúdi rúra báyìí. Ẹlòmíì ò lè jókòó 30 minutes débi tó máa jókòó 2 hours. Ẹ pè mí, àgúnmulélẹ́yìí, ewé àti egbò ni ọmọ àtà fún yẹn, máa lò ó. Gbogbo nǹkan tó yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara, gbogbo ẹ̀ pátápátá lẹ máa ṣe kí ni, lẹ máa yà dànù. Iléeṣẹ́ T Health Natural Herbal, product wọn ó kájú òṣùwọ̀n, ó confirm. Tẹ́ bá gbọ́ confirm, confirmator product, iléeṣẹ́ TL Natural Herbal ni. Ẹ̀yin tí ẹ bá nídìí phone number wọn, ẹ text mi lórí WhatsApp number tẹ́ ẹ wò lójú screen yìí, or kẹ́ pè mí. Ẹ má tún wá gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ bá ní dark knuckle, ẹ̀yin tẹ́ ní face burn, ẹ̀yin tẹ́ ti ní two colour uniform, tí skin yìí ti di yellow and black, àbí yellow yẹn gan tún wá mú two colour, ẹlòmíì skin ẹ̀ three colour ni, bó ṣe jọmọ pupa tó, ibìkan á lè ro ẹ̀jẹ̀, makeup lọ fi gbéra. Gbogbo ẹ̀yin tí colour yìí bá ti, tí skin yìí tó bá ti kù díẹ̀ káàtó bẹ́ẹ̀ yẹn, ẹ pè mí bákan náà kí n fún yín ní phone number iléeṣẹ́ Danari Skin Care. Oyíndàmọ́lá Pọ̀knọ̀, àwọn ló lè ṣe é. Ṣẹ́rí tí a bá ń sọ̀rọ̀ nípa iléeṣẹ́ tó ṣe cream tó dáa, tí wọ́n ṣe ọṣẹ ìwẹ̀ tó dáa, ọṣẹ ìwẹ̀ tẹ́ lè máa lò láì lo cream, tí gbogbo àgọ́ ara yín á dẹ̀ jáde síta, tí gbogbo ẹwà ara yín á jáde síta, tí skin yín á ṣe rí láwùjọ, iléeṣẹ́ Oyíndàmọ́lá Pọ̀kùrọ̀ Danari Skin Care ló lè ṣe é. Danari Skin Care a ti wà lẹ́nu ìpolówó ọjà wọn. Ọdún kẹrin rèé tí mo ti ń bá iléeṣẹ́ Danari Skin Care polówó ọjà. Product wọn lèmi Lady K Ìfẹ́ Olúwa Ṣògo lò. Product wọn wà pa. Ẹ̀yin tẹ́ bá jẹ́ èèyàn dúdú, wọ́n ní product tẹ́ lè lò tí dúdú yá máa dán bí kóró oṣì. Ẹ̀yin tó bá jẹ́ wípé normal skin yín lẹ fẹ́ maintain, ẹ fẹ́ kó bàjẹ́, ẹ fẹ́ kó ní kàlákìmì, ẹ fẹ́ kó ní kúrọ́kúrọ́, ẹ pè mí kí n fún yín phone number iléeṣẹ́ Danari Skin Care. Ìlú UK ni wọ́n wà tí wọ́n ti ń ṣe àwọn product yẹn. Ìjọba fi òǹtẹ̀lú, kò sí country tí wọ́n kì í send product wọn sí. Ẹ̀yin tó bá wá jẹ́ wípé pupa yín ló wọ̀, tẹ́ fẹ́ kó jáde síta dáadáa, iléeṣẹ́ Danari Skin Care náà ni. Ẹ̀yin tó wá jẹ́ wípé dúdú tẹ̀ wá lẹ́yìn, ṣùgbọ́n ẹ̀yin wá fẹ́ di àtùpà pálọ̀, ẹ fẹ́ kó máa béèrè pé kí làṣírí ẹwà yín, ṣé ẹ lọ wẹ̀ nínú máṣíìnì ni? Ṣé ẹ lọ wẹ̀ nínú omi gbígbóná ni? Bó o lẹ ṣe ṣe? Báwo ni skin yín ṣe dàbí natural skin báyìí? Báwo lẹ ṣe di òyìnbó amọ́láwọ̀ apọ́nbépo rẹ́ báyìí? Ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ Danari Skin Care. Àwọn náà ni ṣẹ́rí iléeṣẹ́ Danari Skin Care, àwọn òkàn kí ń gbé cream léèyàn lọ́wọ́. Tí ẹ bá pè wọ́n, wọ́n á bi yín léèrè, wọ́n á counsel yín, irú èwo lẹ fẹ́, báwo lẹ ṣe fẹ́ kàgọ́ ara yín rí. Ẹ máa ṣàlàyé fún wọn. Wọ́n á wá ní kẹ́ snap skin yín, kì í ṣe dandan kẹ́ show ojú yín. Wọ́n á ní kẹ́ snap skin yín, kẹ́ send ẹ̀ sáwọn. Tí ẹ bá ti wá send ẹ̀ sí wọn, òun ló máa fi mọ irú ìtẹ́ máa lò Tó máa bá yín láwọ̀ mu, tá a fi rí bí tẹ fẹ́, tá a fi jẹ́ kí skin yín kó rí bí ẹ ṣe fẹ́ sí. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ dánwò. Tọkùnrin wà, tóbìnrin wà. Ẹ lè máa fi ọṣẹ lásán wẹ̀ láì para, kí skin yín kó dẹ̀ jáde kẹ́ pupa. Bákan náà dẹ̀ ni ẹ dẹ̀ lè lò pẹ̀lú cream náà. Ẹ̀yin tẹ bá ní pimples ní ojú, kò sí bí pimples yẹn bá ṣe stubborn tó, kò sí bí tí ìbá ti ṣe fún yín ní dot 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 tó, ẹ pè mí kí n fún yín phone number Danari Skin Care. Wọ́n ní ọṣẹ àti face cream tẹ́ máa lò, face yẹn á mọ́ wá. Ṣe ló máa dàbí pé ṣe lẹ lọ ṣí gbogbo face yẹn, tẹ́ wá fi fresh one míì sí, because ẹ ní rí symbols pimples kankan mọ́ ní ojú yín. Iléeṣẹ́ Danari Skin Care ni. Ẹ̀yin lè má nídìí ẹ̀, ṣùgbọ́n kẹ́ ní ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ yín tó nídìí product yẹn, ẹni kọ́ pé Lady K Ìfẹ́ Olúwa Show, kọ́ request fún phone number iléeṣẹ́ Danari Skin Care. Ẹ rà á fún wọn, ẹ fi ṣọwọ́ fún mummy, ẹ fi ṣọwọ́ fún daddy. Tí daddy wà, tí mummy wò, ẹ má joyè aládàáni kan jẹ, ẹ jẹ́ kí ó kárí ilé. Ojú òní tì wá. Ẹ má gbàgbé o, ẹ subscribe sí YouTube channel mi, Lady K Ìfẹ́ Olúwa Show. Ire o.